Razo.
Wọn náà ló lè rọgẹdì Rasaki ẹ̀yọ́ ẹ̀yọ́.
Yeah.
Ẹ dúró náà, kí ni ń ṣe yín ẹ̀yin ẹlẹ́? Ó ní ẹ dúró náà, kí ni ń ṣe yín ẹ̀yin ẹlẹ́? Àyà níta ìdí níta ìlẹ̀kẹ̀ ń sọ̀wọ̀wọ̀. Wọ́n wà lérí ọ̀kadà tàbí náà márúwá abẹ́rìn lérí títí ẹ̀ ń yàyà yọ̀dí síta. Ẹ wá wọ̀ sọ pé ń pé tẹ̀mọ̀ pé ó lè bòdì. Ẹ tán lọ aṣọ láyà, ìbejì ń yọjú síta. Ohun tẹ́ ń ṣerú èyí fún gbogbo yín lẹ́mọ̀. Ẹ fẹ́ ṣàwọ̀ ọkùnrin dẹ́lẹ́yà á nígbà. Ẹ fẹ́ ṣàwọ̀ ọkùnrin dẹ́lẹ́yà á nígbà. Ẹni bá fẹ́ rú yín níyàwó yọ̀dálé ọkọ rú. Obìnrin tó bí òwò ṣe só.
Òṣì ní í ṣe. Yo, homie, can I talk to them for a minute? Remnant to the building. Remnant! I got this. I'm going in. Yeah. Russell. Listen. Ẹ̀yin ẹlẹ́, ẹ̀yin ẹlẹ́, what's the problem? Kí lẹ tún fẹ́? We've been warning you tipẹ́tipẹ́. Fornication will end you up in hell. You will be locked up in the cell. Àbí na your body you dey sell. Well, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà. Kí lẹ fẹ́ sọ lé ayé dá? Ìyá Sílífà, Sister Esther, ọmọ 10, bàbá mẹ́fà. Why you naked? Aṣọ ẹ̀dá. Close the boot, kill enter. It's a bad habit, you gotta stop it. Every day party, sipping Bacardi, and if you like it, God is not happy, I'm out.
Ẹ jẹ́ pa búùtù dé.
Come on, Babu today.
Sìsìtà pa búùtù dé.
Come on, Babu today.
Àǹtí pa búùtù dé.
Tajam, Babu today.
Mo ní ọ̀pá búùtù dé.
Yes, Babu today.
Àní ọ̀pá búùtù dé.
Huh. Babu today.
Pa búùtù dé.
Babu today.
Ẹ lé wọn, ẹ ṣí wọn, ẹ láwọn karambà ní.
Tajam.
Ṣé ìyá yín ti kú ni àbí bàbá yín ti kú? Torí òbí kò lè wà láyé kọ́mọrin hòhò. Òbí tó bá wà láyé tọmọrin hòhò.
Yes.
Òkú ayé ni wọ́n ẹbúyè pẹ̀ sí wọn.
That's the truth.
Pa búùtù dé.
Tell them Babu today.
Ẹ jẹ́ pa búùtù dé.
Close. Babu today.
Wà ní ọ̀pá búùtù dé.
Close. Babu today.
Ó yá, pa búùtù dé.
Close. Babu today.
A ò pé ẹ sọmọge bí ẹni sopo. Àní à pé ẹ sọra yín di gbàtú ẹyọ gbàtú ẹyọ abara bara pátipàti. Ó múra nílé òde ta òun faṣọ sílẹ̀ bó wo mi rọ ọmọ lọ́kàn rẹ paṣọ ò balẹ̀. Bàrá ìdí lọ fẹ́ kárí adẹ́kù ti rí. Kí ló ń bò, kí ló ń fà sílẹ̀ alábòsí? Ìdí ọ̀hún ní tọ́ta bí abọ́ wèrè. Oníkúrú náà ìyàwó má fọ́ wa lójú, ẹ má fọ́ wa lójú, ẹ jẹ́ pa búùtù dé.
Tell them Babu today.
Ṣìṣìtà pa búùtù dé.
Tell them Babu today.
Ọjẹ́ pa bọ́nẹ̀tì dé.
Babu today.
Pa bọ́nẹ̀tì dé náà.
Babu today.
Mo ní ọ pa bọ́nẹ̀tì dé.
Tell them Close. Babu today.
Pa bọ́nẹ̀tì dé.
Babu today.
Gbogbo àtótónu mi ń wò fi bú yín o.
That's Razo in the building.
Ìmọ̀ràn mi ló lé ẹ bá mi gbà á bẹ́ẹ̀. Àní ẹ wọṣọ tó bòdì ẹ má fàyà lẹ̀.
Yes.
Báṣẹ́rìn làákò ní irú ròǹbòràn. Ọkùnrin tó fẹ́fẹ́ yàwó ní fóní hòhò. Àfẹ̀yí tó bá fẹ́ sáré tó bá dànù. Ẹ má sọ̀rọ̀ ayín daṣẹ́wó pẹ̀lú múra. Àní báṣẹ́rìn làákò ní ẹ múra gidi kẹlẹ̀ rọ́kọ̀ rẹ̀ fẹ́. Ẹ dúró náà, kí ni ń ṣe yín ẹ̀yin ẹlẹ́? Ó ní ẹ dúró náà, kí ni ń ṣe yín ẹ̀yin ẹlẹ́? Àyà ń ta ń dín ń ta ìlẹ̀kẹ̀ sọ̀wọ̀wọ̀. Ẹ wà lérí ọ̀kadà tàbí náà márúwá abẹ́rìn lérí títí ẹ̀ ń yàyà yọ̀dí síta. Ẹ wá wọ̀ sọ pé ń pé tẹ̀mọ̀ pé ó lè bòdì. Ẹ̀tàn la aṣọ láyà bèjì ń yọjú síta. Ohun tẹ́ ń ṣerú èyí fún gbogbo yín lẹ́mọ̀. Ẹ fẹ́ ṣàwọ̀ ọkùnrin dẹ́lẹ́yà ànígbà. Ẹ fẹ́ ṣàwọ̀ ọkùnrin dẹ́lẹ́yà ànígbà. Ẹni bá fẹ́ rú yín níyàwó yọ̀dálé ọkọ rú. Obìnrin tó bí òwò ṣe so ó sì ní í ṣe. Ọjẹ́ pa bọ́nẹ́ẹ̀tì dé.
Tell them Babu today.
Ṣìṣìtà pa búùtù dé.
Close. Babu today.
Àǹtí pa búùtù dé.
Razo. Babu today.
Mo ní ọ̀pá búùtù dé.
Close. Babu today.
Àní ọ̀pá búùtù dé.
Babu today.
Pa búùtù dé.
Close. Babu today. Yeah, that's what it is, man. I got Razo in the building. Remnant in the building. This is the truth to all the females out there. You know what I'm saying? We're not discriminating right here.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ń ságì ń bọ̀ wá bá yín o. Pírísínà ní ságì l'Amẹ́ríkà, ìyà ń jẹ yín.